Sọ àti sọ náà ni pé nígbà ní kò jẹ́ ká irú ilé ìsìn ká tó ṣe bá ṣe máa ń ṣe rẹ̀.
So o tún ń sọ fún mi nísìnyí pé kí n tún lọ ba oyún eléyìí jẹ́. Ẹ́ Àkànní, kí n tún lọ ba oyún eléyìí jẹ́, á wá di márùn-ún. Á di márùn-ún. Ẹ́ sórí Àkànní, ẹ̀ nǹkan tí ò yé ẹ ló pọ̀. Ó ń wò pé kí la fẹ́ fi tọ́jú ẹ̀, kí ló fẹ́ máa jẹ, báwo la ṣe fẹ́ raise ẹ̀. Sórí ẹ̀, mọ̀ pé àwọn àgbà máa ń sọ wípé nǹkan tọ́mọ máa jẹ, ó ti mú wá látọ̀run. Jẹ́ ká fi lẹ̀.
Àyíké, àwọn àgbàlagbà ń tàn wá ní ọjọ́ ìwọ̀n gbọ́ pé èèyàn kan bímọ tọ́mọ ẹ̀ wá gbé báàgì wá sílé ayé. Wọ́n ń tàn wá ní àwa ní kó jẹ́ ká plan ara wa. Nǹkan tó ní jẹ́ ká.
Dẹ̀ máa wo ọ̀nà lè là tí a bá fi lé ilẹ̀ tọ́mọ yìí bá wáyé, ọ̀nà lè là fún wa.
Èmi ò fẹ́ Kọ́lá wálé. Èmi fẹ́ nǹkan tó jọmọ́ bíi pé Bọ́láńlé o gẹ́tì. Èmi ò láì fi èèyàn kọ́ ọmọ kó jẹ́ pé ọmọ ló wá bá Kọ́lá wá báyàn pé